Kọ̀ǹpútà báyẹn máa ṣe tó ó máa.
Okay. Now, so any in this paper we propose a double inertia method for solving a common solution to a fixed point. Kó jẹ́ to a fixed point now and variation inequality problem in Hilbert spaces. So tó bá yẹ pé ẹ fẹ́ lo capital letter fún gbogbo, ẹ jẹ́ kó jẹ́ capital. Tó bá yẹ pé small letter ni, ẹ jẹ́ kó jẹ́ small letter. So ẹ máa rí pé fixed point problem yẹn, small letter lẹ lò fún, but fún variation inequality ẹ lo capital. Then eléyìí sìn, ẹ ti fi acronym sí eléyìí, ẹ fi sí fixed point problems. So maybe you should just stick with for solving a common solution to a fixed point and variation inequality problem in Hilbert spaces. So kí variation inequality problem yẹn náà jẹ́ small letter without this acronym here. Okay, so we prove that the sequence of iterates, not iterates, iterates generated by the proposed method converges strongly to an element in the solution set of VIP associated with a pseudomonotone operator, which is also a solution to a fixed point problem for a K-demimetric mapping. There is a better way. There should find a better way of putting this. So to an element in the solution set of the aforementioned problem, bóyá báyẹn, kó má jẹ́ pé associated with kinní kan yẹn. So tó wáyé pé ẹ fẹ́ lo associated, bóyá kẹ́ ẹ ti fi síbi eléyìí sìn, for a common solution to a fixed point problem and variation inequality problem associated with in Hilbert spaces, or fixed point and variation inequality problem associated with pseudomonotone and K-demimetric mappings respectively in Hilbert spaces. So ó lè ti wá síbi tó pé dandan kẹ́ fi eléyìí kún, tó pé kẹ́ fi the type of operators kún. So ẹ lè ti fi sí first statement yìí, so that the only thing tó kó máa wà bí ni pé we prove that the sequence of iterates generated by the proposed method converges strongly to an element in the solution set of the aforementioned problems of the problems. So what with whichever way. So we establish now this one eléyìí gan, so we establish the algorithms convergence under specific mild assumptions on the control parameters. Well, it's fine, but I think a lè combine kó jẹ́ two statements tí kò bá ní gùn jù, kó jẹ́ statement kan ilé àti ilé. So otherwise the abstract looks good báyìí. Tẹ́ bá ti make corrections yẹn àbí suggestions tí mo make. So up until this point, there is no problem. Here, any many authors have adopted the extragradient method to address the strong monotonicity of the set A. A is not a set. A is an operator. Ó ní bí sìn, ẹ̀rí convergence hinges on the operator A being strongly monotone or inverse strongly monotone. But níbi next statement totally, any many authors have adopted the extragradient method to address the strong monotonicity of the set A. How has it changed from being an operator to a set now? And it's not a set, rather it's an operator. So this should be an operator. This method was introduced by Korpelevich, so everything is fine here. Eléyìí, níbí. So my own suggestion is to address the problem of having more than one projection in each iteration. There have been several kó tó di pé sọ pé one of the so there have been several modifications done to the EGM. There have been several modifications done to the EGM. Kó full stop. Ká sọ pé one of such modification is the Tseng extragradient. So another statement ní ẹ̀ ń bẹ̀rẹ̀ another statement yẹn. Ṣé get báyìí? Hello?
Hello, sir.
Now, ṣé nǹkan tí mo sọ, ṣé ń get nǹkan tí mo sọ báyìí?
No, sir. I come back, sir. I come back.
Mo ní wípé ibi báyìí sìn, to address the problem of having more than one projection in each iteration, comma, there have been several modifications to the EGM. There have been several modifications carried out on the EGM. There have been several modifications done to the EGM. Full stop. Ká wá bẹ̀rẹ̀ another statement. One of such modification is the Tseng extragradient method. One of such, ó máa jẹ́ next new statement ni. So kò ní jẹ́ pé ó wà combined pẹ̀lú eléyìí. So one of such modifications is the Tseng extragradient method given as, okay, ṣé o ti clear báyìí? Ẹ dáhùn mọ́ o.
Sir, mo wà pẹ̀lú yín, sir.
Dr. Aluko, Okay.
À ń gbọ́ nǹkan tẹ́ ń sọ, à ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
So ìyẹn parí síbẹ̀ yẹn. So in another notable modification, so fine. Sensor et al. Proposed, ẹ sọ pé proposed modified version of EGM called, no, but I think it should be proposed the subgradient extragradient method, for short SEGM. In this approach, they replace the second projection onto C onto the feasible set C. I think it's better kẹ́ má miss here with the projection onto a half space. Precisely, the SEGM is given as, so níbi ibẹ̀ yẹn space miss ló jẹ́ kí n fi. Now, to achieve strong convergence of SEGM, numerous
Projection onto feasible set C, àbí? You should write that feasible set there.
Yeah, bẹ́ẹ̀ Ẹ jẹ́ ká fi feasible set C síbẹ̀.
That
So eléyìí tó tí mo tó highlight mẹ́ẹ̀, space ni ó miss níbi bẹ́ẹ̀. Space, ẹ jẹ́ kí space wà before it has been established. So to achieve strong convergence of the SEGM, numerous authors have introduced several modifications of EGM. Of EGM báwo? Several modification of EGM. Strong convergence SEGM lẹ fẹ́ sọ. Ẹ sọ pé numerous authors have introduced several modifications of EGM. I think that should be of the SEGM, if I'm not mistaken. Bí wọ́n nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn. So in 2011, Sensor et al. Obtained the strong convergence this by combining the SEGM. Ẹ rí pé SEGM náà modify tó fi fún ọ ní so kò ń ṣe EGM. So by combining the SEGM with the hybrid method.
Okay, S is making.
Then another type of strong convergence is hyperiteration. I don't think that statement is necessary. Could necessary. So in 2014, Kraiku and Seyon combined the SEGM and HAPA method to propose an algorithm which is called this for solving VIP.
One.
Strongly convergence. No. Because strongly convergence. So a strong convergent result was proved. No, or a statement is correct by ṣe yẹn. Tún statement yẹn ṣe. Statement tó parí. So eléyìí, this one has to be removed. Another type of strong convergence so has to be removed, but this one, ẹ tún lè modify. Ẹ tún lè modify. Nǹkan tẹ́ fẹ́ sọ clear, but this is not the way to put it. Pé wọ́n fi method yẹn by combining those two methods, so wọ́n obtain strong convergence algorithm. So put it in another way. So in another recent study, are we sure that the study of Gibali is recent? 39 introduced a viscosity projection algorithm tailored for monotone and Lipschitz continuous operators in Hilbert spaces. They proved that the sequence X generated by this algorithm converges strongly to a solution of the VIP. So instead of still typing it in full, hello acronym by so to a solution to the VIP given suitable assumptions on the parameters. A solution to the VIP.
Ẹ bá wa láìpẹ́.
Solution to the VIP given suitable assumptions on the parameters. It is worth noting that TEGM and SEGM retains one of the drawbacks, one of the drawbacks of the extragradient method. One of the drawbacks. Ṣáàbù House ti join padà báyìí, ṣé network wọn ti dá? One of the drawbacks of the EGM, specifically its dependence on the Lipschitz constant of the associated cost operator. As a result of this challenge, researchers in this field have introduced several self-adaptive techniques. So that makes sense. Authors in 43, how? Okay. Introduced two new self-adaptive step sizes for solving variational inequalities, achieving strong convergence results under the stronger assumption that the operator is strongly monotone or pseudo-monotone, which is more restrictive. The same thing Lenson saying. Under like under the strong assumption that this is strongly pseudo-monotone, which is more restrictive than just being monotone. I think I'll stop and be strongly monotone. Okay, so but when we will bóyá statement yẹn ti gùn jù. So Yeah, it's fine. This is correct, but then mo ń wò pé ó gùn, bóyá ẹ lè pín sí méjì if possible. Otherwise, bóyá kẹ́ fi lẹ̀ bẹ́ẹ̀ náà. In their research, Shehu et al. Examined an inertial subgradient this using a, so why not in the same vein? Because it's still, you're containing the same light. They demonstrated, because tẹ́ bá sọ pé in their research, bóyá ẹ ti sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀ already ni. Shehu et al. Okay, in their research, well, I think it's fine. They demonstrated weak convergence under mild conditions. They showed that the sequence of iterates generated by the method converges weakly under mild assumptions or mild conditions. Additionally, they later analyzed the operator A under the assumption of strong monotonicity and this, which led to strong convergence results. Results kan ló yẹ kó jẹ́ kó ṣe results. Results. So, furthermore, Ogwa et al. Investigated a relaxed inertial subgradient extragradient methods for solving variational inequality problems involving quasi-monotone operators, obtaining weak convergence. Okay. For additional findings in this field, see references star and associated citations. Conversely, we consider the fixed point problem, referred to as FPP for short. A fixed point of T is defined if there exists a point X in H such that Tx is F, where T from C to C is a nonlinear mapping. Eléyìí sìn ẹ wo nǹkan tẹ́ ẹ kọ́ mi gan yẹn o. If there exists a point X in H, so which means the operator T is acting on the set H. But if you look at what you have said, you said where T from C to C is a nonlinear mapping. So why not T from H to H? Or okay, so we find if there exists a point X in C. Pé T from C to C lẹ fẹ́ lò. So it should be a point X in C. Or kó jẹ́ pé your T is where T is from H to H. Kí lẹ rò sí yẹn? So I think ẹ ní láti make correction bẹ́ẹ̀. Ṣó yé?
Yes sir, níbẹ̀ yẹn, ṣé ká lo H to H ní àbí kí ni ẹ suggest pé ká lò?
Find if there exists a point X in C. Ó ti tó láti correct the statement náà. Many mathematical models in real life problems. Many mathematical models in real life problems are formulated as a problem of finding a fixed point of a nonlinear mapping. Presently, numerous mathematicians are engaged in finding a common solution to the VIP 1.1 and this. Thus, this article is focused on investigating an iterative. Alaikum salam. We made a correction to this the last time. An iterative method, an iterative, not and, an iterative method for finding a point X in C, for finding, it's not of finding. This one is and this should be for finding, it's not of finding. An iterative method is used for finding, it's not of. For finding a point X in C such that X is in the fixed point of T and there is a solution to the variational inequality that. This problem is especially relevant because numerous challenges in applied science involves constraints that can be formulated as finding a solution to 1.6 here. In an attempt to solve 1.6, Phong and Hiu proposed two iterative methods for solving. There's no, I don't think we still need to say this again, because we say in an attempt to solve 1.6, we know what we want to solve in 1.6. That's the problem of finding a fixed point to T and this. Okay, so in an attempt to solve 1.6, Song and Hiu proposed two algorithms, two iterative algorithms where the associated operators are the mean contrastive mappings and whatever it is. So, because that's what we for solving variational inequality problems and fixed point, on 1.6 already. That's 1.6. So propose two iterative algorithms. Then as related to the fixed point problem related to the using the subgradient and extragradient approach. Propose two algorithms. Which algorithms? So that should be maybe in a later statement. Where dárúkọ rule algorithm tán lò. Propose two iterative algorithms for solving one point. And ẹ sọ pé in an attempt to solve 1.6 already. Okay. In an attempt to solve 1.6, all right, where the associated operators are demi-contractive, and whatever the operator A is. Tong and Hu proposed two iterative methods. All right. Then you want to describe those methods. Only subgradient and extragradient method. That's one method, I think. You more they establish strong convergence for both algorithms.
Please, I'm thinking that this statement should, maybe we should allow it to stand because in an attempt to solve 1.6, equation 1.6 on its own, àwọn tó wá ṣe tó wá propose yẹn, àwọn Teng and kìíní yẹn, when they propose to, we now mention what they propose later. I think it should stand like that.
It should stand, but then there's still something that we have to remove. Mo á padà lọ ohun tó propose, but a ní nǹkan tá a ní láti yọ wà ń bẹ̀. Nǹkan tá a ní láti yọ ń sìn ni pé mentioning this guy again, because this is already 1.6 variational inequality to in attempt to solve this in problem yẹn gan náà lélẹ̀. This is 1.6 already. Bí repetition lélẹ̀ jẹ́. In an attempt to solve 1.6, what is 1.6?
Oh.
That is the problem of finding a common solution to the fixed point of C and this variational inequality. 33. So maybe in an attempt to solve 1.6 associated to demi-contractive mappings and whatever the operator A is, all right? Tong and Hu proposed two algorithms using the subgradient extragradient approach. Ṣé ti get báyìí? So eléyìí sìn, Ẹ ti mú méjèèjì yìí sìn.
Ó ti yé mi.
Eléyìí ẹ sọ pé fixed point problem, look at this. For solving variational inequality problems and fixed point problems related to, now variational inequality problem for which operator? Tẹ́ bá ti dárúkọ operator títí fixed point, then èèyàn máa wò pé okay, what is the operator for the variational inequality? Ṣé variational inequality náà, ṣé demi-contractive mapping ní operator títí ẹ̀ náà? So tó bá pẹ́ máa dárúkọ ẹ̀, ẹ dárúkọ méjèèjì, and I think it's better put here. In attempt to solve 1.6 where the associated operators are demi-contractive mappings and whatever this operator is. Tong and Hu proposed two algorithms using the extragradient, subgradient, extragradient approach. Ṣé get báyìí?
Ó ti clear.
Now, they established strong convergence for both algorithms, assuming that the single valued operator is monotone and Lipschitz continuous. Now, single valued operator that is one thing. This is now, I think this operator will be related to that variational inequality. So, eléyìí operator lè máa wà related to the variational inequality. So, nǹkan tẹ́ sọ ń sìn ẹ̀ tí sọ algorithm méjèèjì yẹn. Ẹ kàn sọ pé nǹkan tó ń lò. So, we understand that the method is subgradient extragradient approach. Ẹ dárúkọ algorithm yẹn tẹ́ sọ pé ó wà níwájú kò sí níwájú. So now nǹkan tẹ́ kàn sọ pé they established strong convergence for both algorithms, assuming that the single, no, which I don't think this one is necessary anymore. So assuming mild conditions on the control parameters will be fine. So this one should have joined this part. Go join part ìbẹ̀rẹ̀ yìí, go join ilé. In an attempt to solve 1.6 associated to a demi-contractive mappings and a monotone and Lipschitz continuous operator or mapping. Tong and Hu proposed two iterative algorithms using the subgradient extragradient approach. Under mild conditions, they established strong convergence of both algorithms to a solution of 1.6, so something like that. However, a notable limitation was that their step size relied on the Lipschitz constant, okay? So, eléyìí yeah, that's a limitation from that method. Also recently, so it shouldn't be also recently because eléyìí ṣe dárúkọ limitation ni. So one will expect bóyá nǹkan tó ń tẹ̀lé bóyá ó máa sọ pé because ẹ̀yin sìn ẹ̀yin lọ dárúkọ pé Lipschitz constant. So has anybody ṣé wọ́n ti ṣe nǹkan kan láti improve yẹn? But the next thing is you're opening a gap, then close it, you're starting something else. I think also recently, Karjol and Narain 51 proposed an inertial method for solving a common solution to FPP and VIP in Hilbert space. They proved the sequence generated by their proposed algorithm strongly converges to an element in the solution set of VIP, which was associated, it's not which associated with a quasi-monotone is better, associated with a quasi-monotone operator Which is also a solution to a FPP for demi-contractive mapping. Okay, so to accelerate the convergence of iterative methods in this, the inertial method, ẹ ti ń dárúkọ inertial method, the inertial method láti ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ sìn, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ dárúkọ ẹ̀ sìn. So instead of this, well, we note that inertial method as used in the method of in 51. So mo rò bẹ́ẹ̀ kó yà bẹ̀rẹ̀ báyìí because nsìn ẹ ti dárúkọ, ẹ ti lo inertial method ní báyìí nsìn. Now you now want to start talking about that inertial method in the efficiency ni. So I think it's better that we note that the inertial method used by Kajola and Narain. So àwọn eléyìí lè wà tẹ́lẹ̀ nǹkan tẹ́ fẹ́ sọ ńsìn. So mo rò bẹ́ẹ̀ o, ẹ ti dárúkọ inertial nsìn, ẹ ṣe fẹ́ sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ nsìn. Additionally, the double inertial step further extends the inertial method by incorporating two inertial extrapolator to accelerate convergence in iterative algorithms. This technique modifies the update rule to include two preceding iterates. How? Two preceding iterates. Thereby improving both stability and speed. Numerous studies have implemented double inertia to so numerous less of 58 and 59 péré lẹ dárúkọ. Okay, for examples, which is fine because for examples, not the only close name. In this work, inspired and motivated by all the above citations, we propose a self-adaptive viscosity type subgradient method in addition to the double inertial method. By applying these methods, we will achieve báwo? We achieve motivation of we achieve. That's why it's no more a motivation. It's an objective now. So, to the variation inequality problem, and it's not variation inequality problem because our approach uses a self that can increase throughout. A true motivation correct. Okay. That motivation is not correct. So, I think àwọn nǹkan tẹ́ tún ní láti fi improve ẹ̀ nìyẹn, ó máa tún jẹ́ kó better ju tẹ́lẹ̀ lọ. So ìyẹn for now, ibi tá a máa parí ìtọ̀dọ̀ yín sí nìyẹn. So ẹ improve ẹ̀ báyìí, ẹ improve eléyìí. So this, ẹ wo nǹkan tí mo sọ mí báyìí, this one and this one. Mo wà pẹ̀lú yín sir.
Mo fẹ́ make a contribution kan ní mi mọ̀ bóyá máa lè wà accepted. Now mo rí pé we have been moving round and round on this introduction. Can you please do something? I don't know. Please, tó bá convenient for you. Maybe we should send source code kẹ́kàn bá wa effect àwọn minor minor kìíní yẹn so that a lè wà more faster. Then we will learn how you use or how you wish to be writing. So we take note of that against the next one.
Dr. Aluko.
Please. And we are begging, we are not.
Ó máa di méjì tẹ́yìn pé tẹ́yìn bá fún mi tí àwọn the other group náà máa fún mi tí wọn náà.
It's like I observed that we started this introduction maybe late October, and we are now at the end of December now. So that's why I'm just making that. So if we can learn from you now,
ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ẹ mọ nǹkan tá a máa ṣe. Ó dà, ẹ ṣe correction eléyìí tí mo note ń sìn yẹn náà, kí wá send ẹ̀ sí mi kí wọ́n á ṣe.
All right.
Yeah, èmi náà ẹ ṣeun sir, because a kàn mọ I'm afraid a lè wá bí.
I can parabolate. Okay.
Ẹ ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí. So correction tí mo note yẹn, ẹ send ẹ̀ sí mi so then I will now effect those corrections myself.
Yes.
All right. Thank you.
Torí tá a bá tún ṣe
Ó dà, ṣé tẹ́ bá ti wá fún ẹ dúró, ẹ dúró, tẹ́ bá ti fún mi correction, ṣe é lọ ya graph fúnra yín báyìí.
No, a máa learn graph yẹn lọ́wọ́ yín náà ni.
A máa learn ni.
Lẹ́yìn a ṣe learn ní first méjì.
Ṣé gbogbo wa la ní MATLAB?
Ìyẹn gan. Yes.
Ah, èmi ò ní MATLAB báyìí o, mo máa get
Àwa ní MATLAB.
Okay. Ẹ jẹ́ ká ṣe bá a ṣe sọ yẹn. Ó yẹ tẹ́ bá ti ṣe correction yẹn, tẹ́ wá send ẹ̀ sí mi, èmi á ṣe. Then a máa fi next week bẹ̀rẹ̀ MATLAB.
Okay, sir.
All right. That's our highly
So that ẹ máa lè yà fúnra yín, ẹ máa lè yà fúnra yín so that èmi á lè máa bá tù pẹ̀lú introduction yẹn.
Introduction, yeah.
Okay.
So ibi tá a máa parí sí lọ́dọ̀ yín rèé.
Ẹ ṣeun sir.
Ẹ jẹ́ ká lọ sí the other group yẹn. But the other group, Dr. Ogunṣọlá, mi ò ṣọ̀kan tí wọ́n join.
Rárá, wọ́n join lẹ́ẹ̀kan.
A gbọ́ Dr. Ogunṣọlá.
Wọ́n wà online.
Mo wà pẹ̀lú
Wọ́n wà online, wọ́n wà online.
Mo wà pẹ̀lú yín o.
Ẹ káàárọ̀ sá, àgbóyún tẹ́lẹ̀ ni o.
Ẹ mo pẹ́ kí n tó wọlé ní tó mi lè fẹ́ disturb the class.
Okay. So ẹ jẹ́ ká bọ́ sí bíbá sí.
Ẹ jọ̀ọ́, àwa tá à ní MATLAB gbẹ́gẹ́.
Ah,
Hello.
ẹ ní ìdí data o. Ẹ máa download ẹ ní o.
Ọ̀,
Ẹ máa ní data bíi around 15 gig.
kò sí bá a ṣe lè rí
Ó dẹ̀ gbọ́dọ̀ yẹ pé network yín náà strong because ó lè ó lè ó lè download pé ti wọ 14 kó fail ẹ tó download ní o.
Bí mo ṣe lè rí cracked one tí mo lè rí tí mo lè gbà. Mi ò lè rí crack wọn gbà lọ́wọ́ anybody tó lè send sí mi tí màá lọ download ẹ̀. Àbí?
Ẹ lè rí. But tí mo bá rí link ẹ̀ ṣá, mo lè send sí. But I don't think it's advisable. Ìyẹn gan pọ̀ ju òun pọ̀ ju kẹ́ ẹ download online lọ.
Okay, no problem.
Ó pọ̀ ju pé kẹ́ ẹ download ní wọn lọ. Because òun ti pack gbogbo files yẹn. Wọ́n ti pack gbogbo files yẹn sínú títẹ̀. Eléyìí títẹ̀ máa download, wọn máa install ẹ̀ ní. So gbogbo tó máa download tó ẹ pẹ́ download ẹ̀ fúnra yín kò lè ju 12 gig lọ. Tó bá dẹ̀ máa install bí twenty three gig sórí phone system yìí.
All right.
So tẹ́ bá fẹ́ need eléyìí tó pọ̀ ti crack, eléyìí tó jẹ́ tó kéré jù tẹ́ lè rí wù bí around bí 18 or 19 gig láti download lẹ́ẹ̀kan náà.
Okay. Before you start the correction, I want to go by the suggestion of Dr.
Yes, sir. Aluko.
Aluko. A ti pẹ́ jù lórí corruption yìí.
Ẹ mo ti accept.
Ẹ ti ká tọ̀dọ̀ wa ètò ẹ̀mẹ́ta.
Ẹ but ẹ
Bẹ́ẹ̀ Kí lẹ tó fẹ́ kà bẹ́ẹ̀?
èmi kọ́ lẹ máa sọ̀rọ̀ yín.
Pé àwa lọ̀gá dójúlé.
Kí lẹ tó fẹ́ kà bẹ́ẹ̀ sìn?
Ẹ̀yin mo rò bọ́ ẹ̀yin lẹ́ẹ̀kẹ́, èmi kọ́ lẹ máa sọ̀rọ̀ yín fún, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ sọ fúnra yín pé kí ló dé gan, kí ló táwọn ti correct ẹ̀ dáadáa.
Ọ̀gá. Okay o.
Àwa lọ̀gá dójúlé.
Ah, mo expect ti pé kẹ́ ti rí gbà nígbà tẹ́ ti lọ sílé Dr. Gafar tẹ́ ti jọ wò ó.
Ah, ká wá parí ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀gá, Kí lẹ tó fẹ́ wò bẹ́ẹ̀ sìn?
Ká parí ẹ̀ ẹ má jà parí ẹ̀ lẹ́yìn yìí.
Mo mọ̀ pé máa tó rí kankan pẹpẹtẹ. Anyway, let's go, let's go on.
Ẹ má ṣe rí ti tọ̀dọ̀ yín gan náà, ẹ rí pé nǹkan kan wà bẹ́ẹ̀ tá a sọ lórí ẹ̀ tẹ́ ẹ̀ ṣe.
No problem.
Ó yẹ ẹ jẹ́ kí n fi hàn yín.
Oya, let's start.
Mo ti ṣe gbogbo ẹ̀.
Dr. Gafar ló máa dá yín lóhùn, ṣẹ gbọ́?
Mo ti ṣe
Hello.
Ẹ
gbogbo tẹ́níkà ṣe tí mo send sí yín lánàá.
Dr. Gafar ló máa dá yín lóhùn because he was the one with the
ẹ ṣe ó lè ń tẹ̀ sẹ́ǹsì mi lánàá lélẹ́yìí, ń tẹ̀ sẹ́ǹsì mi lánàá ńlá wà lórí ẹ̀. Òun ní báyìí. Ẹ jẹ́ á wò ó.
Àti àti rí screen.
Èèyàn kan suggest, èèyàn kan mi ẹ tí ì rí kẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀ ah. Èèyàn kan suggest lọ́jọ́ yẹn wípé kẹ́ ẹ fi space sáàrin kínní, number one yẹn o. Kẹ́ ẹ fi space sáàrin méjèèjì, ẹ fi sí, number one yẹn. Ṣe ti ń rí báyìí? Number two, kó ṣe nǹkan tó pọ̀.
Àti rí screen yín sá o.
Ah, ta ló ti rí?
Okay. Ok, a ti ń rí báyìí, a ti ń rí báyìí.
Ok. Mo ní pé èèyàn kan suggest pé kẹ́ ẹ fi space sáàrin báyìí, ẹ tí ì fi sí, number one yẹn o. Number two, Dr. Ogunṣọlá, ṣe mọ̀ pé ṣé ẹ ti rí báyìí sìn, ṣe rí pé ẹ̀rọ lélẹ̀ báyìí náà wò ó, AWK minus AYK, but AW underscore.
Hello, sir. Hello, sir.
Yes, sir.
Hello, sir. Hello. Hello. Ẹ má bí mi léèrè, ẹ bí Dr.
Àwa
Gafar léèrè.
Ẹ no, mo ń sọ fún generally ní o, kò ṣe Dr.
Ẹ gbogbo ẹni ẹ̀rọ tó wá
Gafar nìkan o. General group yín ni now.
Ẹ ń gbẹ Dr. Ogunṣọlá fẹ́ dá kan sí o. Dr. Ogunṣọlá dá kan sí o.
Ẹ group kan náà sálẹ̀ jọ wà.
The materials ní Dr. Gafar.
Dr. Abdulgafar, ó yá o, ẹ máa dá wa lóhùn. AWK ló yẹ kó wà, AWK minus, but AW underscore lásán lẹ́kọ̀ọ́.
Mo ń gbọ́.
Ó ti wà lọ́wọ́ wọn ti pẹ́ tó mo dẹ̀ expect mo ti ṣe correction yẹn.
Ẹ most likely mi ò mọ̀ bóyá a sọ̀rọ̀ dé bí báyìí lọ́jọ́ yẹn anyway, but still, tẹ bá sọ pé kí ló dé tá a ṣe ń rí nǹkan correct every other time, tó bá ṣá wrong, àní sọ pé kó correct. So this is supposed to be AWK minus AYK.
No.
Ṣe rí báyìí?
Ok.
So then ẹ ti note nǹkan tí mo sọ bí pé space yẹ kó wà láàrin mi, ẹ kàn fi double slash sí after this line, a fi space síbi. So the same thing bí eléyìí náà. Now nǹkan tí mo rí níbi tí mi sọ pé ó wrong ni pé ẹ wò, tẹ́ bá sọ pé that is, we intend to find a point x star in C such that x star is in this, where VIP is a solution of a system of variational inequality this, and f of u Is the set of fixed point of the mapping used from C to C. Okay. So if n is equal to 1, if n is equal to 1, then it is easy to see that 1.11 reduces to, I think reduces to is better, to VIP 1.1. There is no problem here. Where the problem is now is this. Ẹ wo, ẹ tún ti tún the same problem gbé wá again bí wá. Ẹ ti rí repetition. Oh, there's so. Another problem of interest in this study is the fixed point problem. So repetition tí mo sọ ń sìn pé n tó jẹ́ problem, that's the only thing tí mo rí nígbà tí mo ń kà lánàá yẹn. Ẹ̀sìn because ó ní 1.11 problem yìí sìn ẹ̀ tí fún nọ́mbà tẹ́lẹ̀ dò àmọ́ ó ní sìn ó ti dé bí báyìí sìn ẹ ti pé 1.12. Aleykum salaam. Ṣé ẹ ti get nǹkan tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
Ah. So even eléyìí tẹ sọ bí gan sìn, our interest is to approximate a common solution of VIP 1.1 and fixed point problem for a nonlinear. So 1.1, VIP 1.1 àti fixed point problem kò lè fún wa ní problem eléyìí sìn, because 1.1 tẹ kọ́ sìn eléyìí AI sìn ó jẹ́ finite family of A, because the common solution of VIP 1.1, 1.1 is just one VIP, òun ṣe finite family. So another thing tó ń rán pẹ̀lú eléyìí nìyẹn. So àwọn nǹkan tó wà pa àwọn nǹkan tó jẹ́ major thing nìyẹn, àwọn tó jẹ́ major thing nìyẹn. Ẹ mọ̀ pé ká reduce, ká try láti reduce error yẹn so that kò ní jẹ́ pé nígbà tó bá ẹni tó bá ń ka kò ní fún, ó máa fún ọ ní chance tó bá ti rí lè tó bá rí pé lè wà òkè, ó máa lè lọ ka nǹkan míì. You understand? Táwọn tí ó bá wà òkè kò ní lọ síbi tó yẹ kó lọ. So but bẹ́ẹ̀ something ó yẹ ẹ try láti ṣe nǹkan tẹ́ bá lè ṣe sí now, you now send to me kémi wá kí n ṣe. You understand? So inú ẹ kà bóyá kẹ́ẹ̀kan wá ṣe meeting ẹ̀kan kẹ́ẹ̀jọ kà láàrin ara yín báyìí, okay, kí lẹ rò pé ó wrong bí nǹkan kan báyẹn. So just try from your own lens, ẹ̀yin ẹ wò báyìí wọ́n, okay, then because for now nǹkan tí mo rí náà òun náà nǹkan tí mo point sí yẹn, so it's not pé nǹkan tó pọ̀ jùjùjù báyẹn. So ẹ try láti ṣe, then send to me, then I will try as well láti ṣe further. So a ní púpọ̀ láti sọ̀rọ̀ lórí ẹ̀.
Okay.
Then MATLAB yẹn, I don't know báwo gbogbo a ṣe fẹ́ get it ready. Tó bá lè ready before Sunday, that would be better. Ah, Sunday, àmọ́ máa lọ Darus Salafia on Sunday. Ah, ẹ má jà fi Sunday sí o, ẹ má jà fi Sunday sí. Ẹ jà fi Sunday sí.
Ẹ tó bá rí 2 weeks time, Tó bá rí 2 weeks time.
Yeah, 2 weeks time. Yeah, 2 weeks time. At least we have enough time to do all those things. Yeah. Ẹ tó bá fẹ́ get MATLAB láti get it 2 weeks time. So tí ẹ fẹ́ mi náà ní enough time láti fi lè correct àwọn tí máa wà correct látọ̀dọ̀ mi báyìí. So ẹ send source code yẹn sí mi.
Lágbára Ọlọ́run bá before Tuesday now, I send the source code sí yín.
Okay. So ẹ ṣe àwọn correction yẹn. Then you send the source code to me. Then I will. I'm going to try and work on it. So, bọ̀kẹ́ tó lọ, ẹ má bínú. Ṣe rí lè ń sẹ́rọ̀ lélẹ̀ wa. This should be AIP, not AP alone. AIP. AIYINIJ ló wà níbí. AIYINJ. So this should be AIP. This should be AIP. So mo ṣe rí lè ń sìn ní ọ̀run. Ẹ jọ̀ọ́, ẹ take note eléyìí náà, ṣé ẹ ti gbọ́? Dr. Gafar.
Sir.
Ẹ take note bí báyìí. The operator is AI, not A alone.
Mo ti gbọ́ ń tẹ́ sọ.
Okay, so AIP, AIP. Yeah. So ẹ ti rí pé AIP lẹ́kọ́ mi wá. But eléyìí náà, I miss mi wá. I wà níbí, níbí ẹ ti yọ I. So ẹ wo àwọn yẹn náà jọ. Ẹ pé AI ló wà níbí. So AI ni, kò ń ṣe A lásán. And then another thing tí mo tún rí sìn tẹ́ bẹ́ẹ̀ náà bá rí nínú bíbá AI yẹn, superscript lẹ fi ń ṣe, but nínú introduction, subscript lẹ fi ṣe.
Underscore, yeah.
Yeah, so ká lè wà consistent and then kẹ́ lè bá reduce the stress tẹ́ máa fẹ́mi náà báyẹn, because bó ṣe wà yẹn, tẹ́ mọ̀ pé tẹ́mi náà bá ń dàkà, mi ò ní rí gbogbo nǹkan tí mò ń rí.
Àwọn error míì wà tó jẹ́ pé èmi náà ò tún ní rí. Ṣe é mọ̀ báyẹn? Ṣe é agree?
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ lèmi ṣe prefer kó ẹ pa àjọ ń wò bá ṣe jọ ń wò yìí.
100%.
But tẹ́ bá sọ pé kí n lọ ṣe wá, màá ṣe o, màá wá ṣe tán, màá gbé nínú pé ẹ̀yin náà tún wò ó. So ṣe agree? Tẹ́ bá ti agree, a sì gbọ́dọ̀ tún kó ṣe pé mo ṣe tán, mo wá ṣe parí ẹ̀ nìyẹn. A tún gbọ́dọ̀ discuss tí n bá tún ṣe tán, tó bá ṣe lè ṣe dáadáa mẹ́ nìyẹn o. Ó wá lè jẹ́ pé a mọ̀ pé ọjọ́ kan la fẹ́ fi ṣe nígbà tí n bá ṣe tọ̀dọ̀ mi mẹ́. Tó ẹ jẹ́ ká agree pé tí n bá ṣe tán, a sì tún padà visit ẹ̀.
When you come back from church, you on it.
Ṣé tí mo sọ, ṣé ẹ gbà wọlé?
Àgbà wọlé, àgbà wọlé.
Ok, so torí ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń lọ, ẹ jẹ́ ká release ara wa lè. So ẹ ṣe àwọn correction ẹ send ẹ sí mi by then. Ṣe pé mi ò highlight kankan lọ́dọ̀ títí báyìí? Mo assume pé ẹ máa get àwọn kan.
Ẹni?
Mo ní pé mi ò highlight anything lọ́dọ̀ títí wọn. Mo assume pé ẹ máa get nǹkan tá a fẹ́ ṣe ń bẹ̀ ni o.
If we need to catch up, wá á wo fídíò yẹn, sir.
Ok, ṣe ti rí nínú statement nínú
Ẹ jọ̀ọ́, tètè bá wa ṣe fídíò yẹn, kẹ́ send ẹ̀ sí, kẹ́ ṣe sí YouTube ká lè tètè ṣe.
Ṣe ti rí AI àti AI yìí nínú bíbá ìgan náà?
Ìgbà tó bá ti send ẹ̀ sí mi, máa
Ṣe ti rí AI and AI nínú bíbá? Ẹ rí pé wọ́n bára wọn. Ó ń rè ṣe ti rí báyìí?
Right.
So ẹ jẹ́ ká parí sí yẹn. So tí tó ẹ kó underscore lẹ́fẹ̀ẹ́ lè jẹ́ kó jẹ́ underscore throughout.
Underscore.
Tó bá dẹ̀ pé superscript ni, ẹ kó jẹ́ superscript throughout. So ẹ rí bí space wà bí irú nǹkan tó tẹ́ni ẹ suggest lọ́jọ́ yẹn. I forgotten who made the suggestion. So ẹ jẹ́ kí space wà bẹ́ẹ̀ báyìí. So once the video drops, I'm going to send it. Ẹ bá kí Umu àṣọ tó rágbọ́ kí Umu àṣọ kó bá wa dá sílé nìyẹn.
Right, sir. Òun náà ń sọ̀rọ̀. Ẹ ṣé, ẹ kú ní ọjọ́, sir.
Ok. Àwọn ọmọ kọ́, ẹ bá wa kí wọn, ẹ kú ìtọ́jú wa o. A máa rí yín bá o.
Yes, sir.
Ẹ kú ní ọjọ́.
Mummy àwa náà ń bọ̀ o.
Àtàwọn èèyàn mi, ẹ bá wa sálámọ̀ sí wọn. Yes.
Wàá gbọ́.
Àwa náà ń bọ̀ o.
Yes, sir. All right, sir. Ọ̀gá á máa retí ẹ̀yin náà, sir. Yes, sir.
Ó dáa o.
Ẹ bá wa sálámọ̀ sí Umu náà.
Ọ̀nà wọn jù sí yìí o. Ọ̀nà wọn ní wá o, ọ̀nà wọn jù o.
Ẹ sì kú. Ẹ kú ẹgbàá tá a fi jẹ́ yín níbi tennis.
All right, ẹ ṣé o.
Lọ́jọ́ rere o. Yes, sir.
Yes, sir. Àti ẹ̀yin náà, sir. Ó dàbọ̀, sir.